Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ kóòtù òjíire nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ ẹ̀yin daddy wa, mummy wa, brother wa, sister wa, àbúrò wa, ọmọ wa tẹ́ wà ní diaspora. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ yín. Ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́. Mo máa ń sọ wípé, tàbí kí n sọ pé Yorùbá máa ń sọ wípé ẹni tó bá ń wá onígbèsè tó jẹ bàbá ẹ̀ lówó, tí ò bá ṣọ́ra, á padà rí ẹni tí bàbá tiẹ̀ jẹ lówó. Ṣé rí ìtàn gbogbo kóòtù òjíire lórígun mẹ́rẹ̀ẹ̀rin kò bò ó, ó sì fojú hàn. Gbogbo à ń dẹ́rù bara wa, à ń ṣe gbogbo ẹ̀. Mo ní tí ó bá débi sísu, fùrọ̀ á là. Tó bá dàsìkò tí èèyàn bá fẹ́ ṣe ìgbọ̀nsẹ̀, dandan ni kí fùrọ̀ là. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ ṣọ́ra wa, a gbọ́dọ̀ mọ nǹkan tá a ní, nǹkan tá a ní, nǹkan tá a tó, nǹkan tá a tó. Otherwise, àwọn tí wọ́n bá sọ fún wa wípé, "Ah, lógun, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ah, ó ní agbára, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ọmọ ọkọ ni ẹ́." Àwọn náà ni wọ́n ó tún padà sọ fún wa wípé, "Ah, kí ló dé gan-an? Àṣejù ò pọ̀. Àṣejù ò pọ̀." Ni mo fi sọ fún yín wípé àṣejù ọ̀pọ̀ ní gbẹ̀yìn bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ jẹ́ ká ṣọ́ra. Kó jẹ́ pé kó lè bàa jẹ́ pé n tó gbé ni gòkè kó má bàa gbé wa sánlẹ̀ la fi gbọ́dọ̀ ṣọ́ra. Bàbá wa Lánrewájú ní gbogbo alágbára tó ti ṣubú rí láyé wọn láàmọye wọn. Wọ́n ní agbára àṣìlò ló sì ré wọn lẹ́yìn, wọn ò déédéé jábọ́ máa fi pẹ̀lẹ́ rìn ọba alágbára, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ilẹ̀ ń yọ̀. Wọ́n ní ìgbéraga nìgbéra sánlẹ̀ mọ́ wòyàn bíntín mọ́. Bíná bá ṣe bẹ́ẹ̀ yóò jẹ̀bi omi. Ìràwọ̀ tó ṣe bẹ́ẹ̀ yóò wọ̀kùnkùn. Wọ́n nígbà tí Ọ̀bànbàn yó tán tó sọ pé ò sáyé, tí tọwọ́ lọ́wọ́ ayé ò lè tẹ̀hún. Wọ́n ní kó rọra, wọ́n láyé ń bẹ. Ọ̀bànbànjọ́ náà ó fò bí tí ń fò fẹ̀rẹ̀ ń bà fẹ̀rẹ̀. Ńgbà tí Ọ̀bànbàn ń fò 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 fò, ó fara kọ́ ordinary òwú aláǹtakùn, agara dá tata, tata padà sábàámọ̀ ni. Àwọn òpìtàn sọ wípé gbogbo ipò tá a bá wà, ká rọra ni o.
Torí bó bá pẹ́ bóyá, Akínrọ́pò tó ń bọ̀. Bó pẹ́ bóyá, Akínrọ́pò ń bọ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn olóṣèlú. Gbogbo kò tó bá wà, ọdún 4 ni. Tó bá ṣe dáadáa, wọn á tún yàn lọ́dún 4 míì. Bóyá ní chairman ni o, bóyá ní governor ni o, bóyá ní presidency, bóyá president ni o. Wọ́n kàn lè yàn ẹ́ ní tó bá jẹ́ House of Assembly, ó lè wà ńbẹ̀ as long as you are doing good to the society. So ẹ̀yin èèyàn, mo rọ̀ yín, mo rọ̀ yín dáadáa. Ẹ jẹ́ ká fura o, nítorí pánsá ò fura lè já síná o, ajá ò fura làjá ṣe jìn o, tó lé ò bá fura, olè ó kó pátápátá o. Èmi ò kì í ṣe, mo sọ fún yín pé mi ò ready láti wá búyàn, ṣùgbọ́n mo ready láti wá ṣàlàyé ohun tí mo bá mọ̀. Mi ò dẹ̀ pera mi lọ́jọ̀gbọ́n, mi ì pera mi lópìtàn. Èwo làbùrọ̀ máa bú mi nígbà tí mo bá interview òpìtàn tó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀? Ṣebí tó bá tiẹ̀ wá sọ nǹkan kan tí ò tẹ́ yín lọ́rùn, ṣé bóun lẹ́ẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lè ṣe rí báyìí? Ṣùgbọ́n irọ́ o, ẹ ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀sìn tí wèrè ó ṣe kì í jẹ́ ó kún kékeré. Tó bá kún kékeré, kò ní padà ṣe ẹ̀sìn tí yóò ṣe yẹn. So ọ̀rọ̀ Ọ̀yọ́ àti Ifẹ̀, èmi kọ́ ni mo fẹnu ara mi sọ. Tí ẹ mọ̀ pé ńjọ́sí táwa sọ̀rọ̀, ẹ láàdáràn ẹ̀ ní ká mórí wá. Àwa ò dẹ̀ bu yín, ṣùgbọ́n òtítọ́ ọ̀rọ̀ máa ń le lára àwọn èèyàn, pàápàá jùlọ lára àwọn aláìgbọràn. Òtítọ́ máa ń le gan-an, á dàbí kán para wọn ni, bí pé ẹ ti gbalé ayé wọn lọ́wọ́ wọn ni. Ọ̀rọ̀ ẹnìkan ló ní ilẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé mo fa kò mú òkun ẹ̀, kò mí òkun, wọ́n fa kò mí òkun ẹ̀ jáde lórí fídíò tí a ti wò sẹ́yìn lọ́dọ̀ brọ́dà mi Òpìtàn yẹn àtẹni ìpodò ọ̀yà. Mo ti ẹ̀rẹ́ni tó sọ fún mi wípé èmi ń lo ìwọ fún ẹni yẹn. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, tó bá jópònú, bàbá jẹ́ pé oníran, mo súnmọ́ 80 ju 70 lọ báyìí lọ́jọ́ orí mi. Mo ti súnmọ́ 80 ju 70 lọ. Ẹ̀yìn bá sọ fún ọ pé òun súnmọ́ 80 ju 70 lọ, ó mìíràn pé ó ti above 75 nìyẹn. So a sì mọ̀ pé àbúrò mi yẹn, ẹ̀jẹ̀ á sọ pé òkè ó ti, at least ẹ̀jẹ̀ á sọ pé ó ti wọ 50. Ṣé nínú ìdílé tiyín, nínú ìdílé tó ti jáde, ìwọ tó sọ̀rọ̀ yẹn, ṣé ẹ máa ń pe ọmọ yín bàbá ni? Ṣé ẹ máa ń pe ọmọ yín bàbá ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ mọ̀ wípé kò sí ẹni tó ní, mi ì lè sọ pé kò sí, ṣùgbọ́n ẹni tó ní àpọ́nlé jù mí lọ ò pọ̀. Àwọn èèyàn máa ń bá mi sọ̀rọ̀ lórí fóònù, wọ́n mọ bí mo ṣe máa ń bá wọn sọ̀rọ̀. Fàtẹ̀lómi máa ń bá mi jà, ọmọ yín, ọmọ ọmọ ní àwa, bó ṣe mọ́ mi lára nìyẹn. Tó tí n bá pe ẹni tó kéré sí mi ní ọmọ tàbábùrò, tí ọba ṣe wípé wọ́n tọ́ ọ nílé yín, wàá mọ̀ pé mi tí ì jayò pa. Èyí tí ẹ̀dẹ̀ ń sọ oríṣiríṣi.
Ṣebí ọ̀rọ̀ treaty Ọ̀yọ́ yìí náà ni. Tó bá jẹ́ ọ̀rọ̀ treaty Ọ̀yọ́ yìí ni, ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn tí ìyá mi alálùbáríkà tí wọ́n sọ fún wa láti fi kọ́gbọ́n. Èmi lẹ́ mọ̀ pé èmi lẹ́ẹ̀tún bú kò ní nǹkan kan ṣe.
So you're welcome, my people. Let's continue our discussion about the supremacy battle that Alaafin Owoade has woken up again, even after it was laid to rest in 2015, 2016 by Enitan Ogunwusi with Oba Lamidi Adeyemi III, the former Alaafin of Oyo. Now, it is going to be very funny. Please watch this video to the end because it contains what you like. And then please share this video. Share it. Let it go far. If you can share it on Facebook and Twitter, please take it there. Now, in this back and forth of I am the head of Yoruba kings, I am the one who can give the title, chieftaincy title over Yoruba land. Now, the Alaafin of Oyo, the new Alaafin of Oyo, Oba Owoade Abimbola, came out and said that according to British documentation, he is a head over Yoruba kings. Let's put that aside. Now, listen, Yoruba kings, Yoruba land. Number two, is people are quoting Supreme Court judgments, claiming that the Supreme Court judgment gave him power over all Yoruba lands. Now, I have the Supreme Court, some of the snippets of the Supreme Court judgment before me. And we are going to clarify what that Supreme Court judgment actually covers. And then you will know that that lawyer that came out to say that no Supreme Court judgment gave the Alaafin of Oyo power over all Yoruba land. You will understand it now. So, some have come out to say that according to the treaty, that the treaty was signed with the Alaafin of Oyo, and that in that treaty, it made him the head over all Yoruba kings. Now, in all these three to four claims that have been coming from Oyo and the Alaafin of Oyo, and even some Oyo historians like Laji Abbas, like Professor Toyin Falola, like Professor Osuntokun. Do you know what they did not do? These people wọ́n ti ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ó ti pẹ́. Do you know what they did not do? They didn't tell Yoruba people, all Yoruba people today, àwọn ọmọ káàárọ̀ oòjíire, the Yoruba land that was stated in historical records. They didn't. They didn't attend to the context of what that Yoruba land was. According to some of these documents, now, I have the treaty signed by the British with me. This is a treaty. I am going to put it here as my background. And anybody who wants it, if you belong to our Telegram book, I'm going to put it there so that people can see for themselves pé tí a bá ti ní ìran Yorùbá, a máa ń kàwé bẹ́ẹ̀ ni, so kò yẹ kí nǹkan kó máa rú wa lójú, ẹ lè máa ṣarúmọjẹ mọ́ wa. Now, you have been stating British documentation gave you supremacy over Yoruba land, over Yoruba kings, Supreme Court judgment, the treaty. Now, this is the treaty. Now, let us read the Yoruba land that the treaty of the British gave the Alaafin of Oyo. Let's listen, please.
Listen carefully.
Now, Oyo, this is according to the treaty, Alfred Moloney, on behalf of Her Majesty the Queen, signed Alfred Moloney. I, Governor and Commander-in-Chief of the Colony of Lagos. Oyo is commonly known as the Yoruba Kingdom and embraces the towns of Oyo, Awe, Akínmọ̀rin, Ìlọ́ra, Ìsẹ́yìn, Papọ̀, Tẹ̀dẹ̀, also Sábẹ́ country.
Ìlọ́ra. Tèdè.
We hereby further certify that the towns named in the margin are under the direct influence of the Balogun and authorities of Ibadan, even as at the time this treaty was signed, and that the above enumerated towns and country of Sabe with their territories Also, the towns detailed in the margin represent now Yoruba proper, of which the capital is Oyo, with Adeyemi as the acknowledged Alaafin or king over the whole. Now, I am sorry to say this, Oyo people and Kábíyèsí Ọba Ọ̀wọ́adé, your Oyo territory, yes, that the British documentation, that the British treaty that you are referring to recorded that you have power over. Please listen again. Ọ̀yọ́, Awẹ́, Akínmọ̀rìn, Ìlọ́ra, Ìsẹ́yìn, ṣé Pápó lélẹ̀ àbí Pápá, Tẹ̀dẹ́ and Sábẹ̀ country.
Awẹ́, Akínmọ̀rìn, Ìlọ́ra, Ìsẹ́yìn, Pápá, Pápá. Tẹ̀dẹ́ And Sábẹ̀ country.
Not Èkìtì. Ìbàdàn is not even stated in the treaty. Ife, because all of you have been going about. Ife is part of it.
Ìbàdàn lèmi ti wá o.
Ife, Ìjẹ̀ṣà, Ondo, all Káàárọ̀ Oòjíire were not stated in the treaty. So the context of the treaty that was signed and all the things that I think it was signed in 1917, and all the things that were done with the Alaafin of Oyo, all those Alaafins with the British, was to cover these towns, not even the whole of Oyo State. Because Ibadan is not even stated here. Ogbomoso is not stated. In fact, it does not even get to Oshogbo. It does not get to Osun State.
Ilé Ẹ̀gbọ́n was not stated.
What is stated by the British, what is documented, that is the territory that the Alaafin can bear supremacy over in this treaty and the documentation you have been claiming, including the Supreme Court judgment, was then the Yoruba country that was known as Yoruba country, not the whole of what is known as Yoruba land today, not the whole of Kóòtù Ojíire. So, if we are going to be very careful, àwa ọmọ káàárọ̀ oòjíire, let us be careful with this case. We should call our two monarchs and let peace reign in Yoruba land. Because ẹ kì í sọ fún yín o, we need progress and not bickering. Enough is enough. Ó dàbọ̀.
Ìyá mi, correction kékeré ni máa ṣe níparí yẹn. Kì í ṣe pé a ní pé gbogbo a ní pé ọba méjèèjì tẹ́ ẹ dárúkọ yẹn, etí ò bá jẹ́ kí ìlú ó sinmi la máa wọ́n. Ẹ rí i pé ìkan ló ń sọ̀rọ̀, èkejì àti ìgbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. So ẹni tá a wàá gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀, ṣé bí o ti wí lọ àwí àìpó ti pó wí nà ó. Ẹnì kejì yẹn ò tí ì sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀ ni ẹ bá wa dá lẹ́kùn. Ẹ̀yin èèyàn ṣó tán? Nígbà sọ pé mi ò sí l'under treaty, ẹnìkan ó sọ pé rọ́ ni. Ìgbà wo mo ti ń pariwo pé mi ò sí l'under treaty? Ìgbà wo ni mo ti ń pariwo fún yín? Àwọn ọ̀dẹ̀, àwọn òpònú kan á máa bá mi argue, á máa argue pẹ̀lú mi. So ibi tí agbára yín dé nìyẹn, ẹ dì mú ṣinṣin. Ṣùgbọ́n nǹkan kan tó wà, treaty tá a lá gbé dání yìí náà, tá a bá rí ẹni tó dìde nínú àwọn ìlú tá a kà á lé yìí, bóyá nítorí ìwọ̀sí kan tàbí ẹ̀gbin kan tàbó believe pé ìyìn lè jẹ́ wọn dẹ́yẹ sí mi, ìfẹ́ kan fojú kójú wò mí, ó lè sọ pé ò sí ń bẹ̀ mọ́. You have the right to accept or denounce what you do not want. Kò sí ẹnìkankan tó ń múni sí, kò sí ẹnìkankan tí yóò pàṣẹ pé kò sẹ́ni tó lè pàṣẹ lórílẹ̀‐èdè ilé ni pé kán lọ gbé ẹ, àfi kóòtù. Kóòtù, bí ọlọ́pàá bá wá gbé ẹ ńlé tàbí wọ́n invite ẹ, wọ́n fẹ́ gbọ́ tẹnu ẹ ni, wọ́n fẹ́ gbọ́ tẹnu ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni wọ́n invite tàbí kán lọ mú.
Tó jẹ́ pé tó bá ti kọ statement táwọn ọlọ́pàá ò fi lẹ̀ pé kó máa lọ. Wọ́n rí i pé ọ̀rọ̀ rẹ̀ ò jẹ mọ́ ní táwọn lè tì mọ́lé. Tó ká tó wá sọ̀rọ̀ treaty àtọdún wo. Then mo sọ fún wa, ah, nǹkan tí ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ẹ rọra, ẹ rọra. Ok, ẹ tún jẹ́ kí ẹ tún listen sí bàbá mi alálùbáríkà kan. Èmi ò mọ pè yín ṣàkíyèsí. Tó bá wù yín ni ẹ lè gbọ́. One thing ni kí mi ó pè yín ṣàkíyèsí, another thing ni kẹ́ ẹ gbọ́. Òun rè ẹ má bínú. Ẹ má bínú, ẹ listen sí bàbá mi kan. Ẹ listen sí bàbá mi kan.
Tẹ́ bá láti gba àlàáfíà láàyè, kò yẹ kí gbogbo ìpòrógan yẹn wáyé mọ́. Gbogbo ìgbàlódogóje ni èrò ọ̀wáyà. Ṣebí Ọ̀rànmíyàn tó tẹ Ifẹ̀, tó tẹ Ọ̀yọ́, ṣebí Ifẹ̀ ló ti lọ. Bó lẹ́ ṣe pìtàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ Ifẹ̀, bó lẹ́ ṣe sọ Ifẹ̀ tẹ̀ ní sọ Ọ̀yọ́? Ifẹ̀ sì lolú. Olúkólúkan yìí tọ̀ ni.
Olúkólúkan ìtọ́
ẹnìkan yìí gbá yẹkẹtẹ kó tó erin, èyí gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀n, olúkólúkan ò tọ́ ni.
Kò tọ́ ni.
Bá a ṣe bá nu. Kódà nígbà téèyàn wà lórí ojókòó tí ò tí ì pọ̀dún kan, tí ò tí ì pọ̀ṣù 6, ṣé wàhálà ló yẹ kó máa fà? Gbogbo tó yẹ kó jẹ wọ́n lógún, bí epo ó ṣe máa ké bí eku, tẹ́ja ó máa ké bí ẹja, tí òde ìlú ó tòrò.
Àbí? Bàbá mi Yẹmí Ẹlẹ́bùúbọn, ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yẹn. Àwọn tó ń tẹ̀lé gbogbo àwọn tó ń gbẹnu àwọn Ọọ̀ni ilẹ̀, àwọn tí wọ́n ní ilẹ̀ ń gbẹnu wọn sọ ìtàn tí wọ́n mọ̀ jù wá lọ, tí ìtàn àtayédáyé báyé wà nínú Ifá. Ifá lolùtọ̀nà tiwa nílẹ̀ Yorùbá. Ìwọ tí ò bá tẹ́ lọ́rùn, ẹ má bínú, Yorùbá, ilẹ̀ Yorùbá yẹn ọmọ ó ti mọ́ mi lẹ́nu, ó mọ́ mi lẹ́nu, ẹ má bínú. Ní kóòtù òjìrè, Ifá ni olùtọ̀nà wa. Ifá ni olùtọ̀nà wa ní kóòtù. So n tí mò ń try láti sọ fún wa ni pé, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká ṣọ́ra, ẹ má jẹ́ á ṣọ́ra. Mo sọ fún yín o, àṣejù ọ̀pọ̀ náà lọ̀rọ̀ yín ó padà já sí o tẹ́ ẹ bá ṣọ́ra. Àwọn kan kò sí ní tán tí ẹ fẹ́ sọ fún mi tán, ṣùgbọ́n ń fẹ́ yín náà lè sí èsì tí ń fún yín. Ẹnìkan náà ní tìjọba ń fọ̀ fún yín, ẹnìkan náà níjọba ń fún fèsì yẹn fún yín. Ẹ lẹ́sìn kẹ́ ẹ gbọ́ nǹkan tí brọ́dà mi alálùbáríkà yìí náà sọ.
Yesterday, I read a powerful story that moved and inspired me. The only bird that dares to attack an eagle is a crow. I don't know how true the story is, but you need to learn something from it. The crow is the only bird bold enough to sit on eagle's neck and peck each neck relentlessly. But do you know that the eagle never reacts? It doesn't fight back.
Never reacts.
It doesn't flap. It doesn't waste its energy. It just does one thing. It rises. The higher the eagle soars, the thinner the air becomes for the crow. And when it gets to a point that it can't handle the altitude anymore, the crow loses its strength and falls off. It did not fall off because the eagle attacked physically. It fell off because the eagle ascended. If you must grow, you must learn not to react to every attack, every opposition, obstacle, or distraction. Every step you take in life comes with an unimaginable obstacle or difficulty, which requires a certain reaction. And your reaction to every action as a man is what determines your next step in life. Stay focused and keep pushing. Oh, no matter what you do, Remember that people always have their own opinion. A lot of people will want to criticize your effort and pull you down. Let them talk. Let them attack. You don't have to respond. When they go lower, go higher. Your growth will suffocate their noise. They can't follow you forever. The crow stands as distraction and negative people. The eagle stands as you with purpose, aim, and ambition. The thin air stands as rarefied space where negativity can survive. Let your growth take them to a space where they can survive.
Growth mi yóò gbé mi lọ síbi tẹ́yìn ò lè survive rárá ń bẹ̀. Ǹjẹ́ mọ̀ pé gbogbo ń tẹ́ ẹ bá rí kẹsàn-án sìn, èsì ni mo ti fún yín yẹn. Mo mọ̀ pé ó ń dùn yín, mo mọ̀ pé ó ń ta yín lára. Gbogbo ẹ̀yin tẹ́ ń give comment kí comment, Sokoti ti wà controversial, ó ti ṣe kinní kan, ó ti ṣe kinní kan. Growth mi ló ń dùn yín, ló ń bà yín lọ́kàn jẹ́. Bí ó ṣe bà yín lọ́kàn jẹ́ dọjọ́ alẹ́ nìyẹn. Gbogbo owó tínú mi bá ń bí, ó sunkún dalẹ́ lórí ọ̀rọ̀ mi ni, torí èmi tọ́lọ́run rán mi wáyé ayé máa jẹ. Kò sí ní tó ṣe, kò sí nǹkan kan tó o lè dá ṣe. Tá a bá advice yín lórí nǹkan, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́, kò sí ní tí fi ṣe ni. Wọ́n advice àwọn kan náà ń jọ́ sí, wọn ò padà gbọ́. Ó sì rí bí ṣe rí fún ẹni tá a bá bá sọ̀rọ̀ tí ò gbọ́, ó rí bẹ́ẹ̀ fún wọn. Ẹ ti gbà pé wọ́n ń pe ọba kan ní ọba Nebukadnessari ìjọsìn ni, tó lágbára burúkú, ó padà dẹranko ni, padà dẹranko ni, tó jẹ́ pé ọ̀tọ̀wọ́ tẹsẹ̀ ní fi ń rákòrò. Ṣé ẹ ti gbàgbé so many things nìyẹn? Ẹ má jẹ́ á gbàgbé, ẹ má jẹ́ á gbàgbé. Ẹ jẹ́ ká fi jàgídíjàgan yìí sílẹ̀. Brọ́dà mi ni ẹni tí bàbá wa Ọọ̀ni fi joyè. Ọmọ local government kan náà lèmi pẹ̀lú wọn. Oyè tí wọ́n dẹ̀ fi jẹ oyè Òótù ni, tó tóbi kọjá gbogbo oyè kóyè téèyàn bá jẹ ní gbogbo ilẹ̀ òtù òjìrè. Ní gbogbo ilẹ̀ òtù ni brọ́dà mi ti jẹ oyè yẹn. Gbogbo ilẹ̀ òtù ni wọ́n ti pọ́n wọn lé. Ẹni tó bá ní Yorùbá náà kó fọwọ́ mú Yorùbá, kẹgbà fọwọ́ mẹ́gbà, kí Jẹ̀bú fọwọ́ mú Jẹ̀bú, kí àwọn Ìjẹ̀ṣà fọwọ́ mú Jẹ̀ṣà, káwọn Oǹdó fọwọ́ mú Oǹdó, kékìtì fọwọ́ mú Èkìtì, kí kálukú fọwọ́ mú ibi tó ti wá. Ṣùgbọ́n one fact remain pé gbogbo wa pátápátá ọmọ Òòtù ni wá, regardless of who you are or what you are up to. My advice fún bàbá mi Ọọ̀ni, ẹ̀yin náà ní láti gbọ́ tiwa o, torí pé ọmọ yẹn la jẹ́. Ọmọ ò sì lè jọba bá kán máa bínú ọmọ àwọn tó ń kàn bínú mi, wọ́n kàn forí sọlẹ̀ lásán ni. Àwọn ò lè jọba. Supremacy yẹn wà, tọrọ ọmọ Òòtù ní mi. That supremacy is there. Ẹni tí mo gbé wá tó pìtàn, tẹ́ ń sọ wípé ìtàn yẹn àti ti brọ́dà mi Lájí Àbáàsì, bọ̀bọ́ yẹn copy brọ́dà mi ni. Ìgbà wo lẹ́ẹ̀tọ́ gbọ́n, ìgbà wo lẹ́ẹ̀tọ́ ní làákàyè? Nígbà tí wọ́n bá béèrè lọ́wọ́ èèyàn pé ibo ni capital Ọ̀yọ́ State, tí wọ́n bá béèrè lọ́wọ́ 500 èèyàn, gbogbo 500 yẹn náà ni ó sọ wípé Ìbàdàn. Ṣé ká wá ní wọ́n jíra wọn wò ni? Ṣe common sense now. Nígbà tẹ́nìkan bá ti sọ̀tàn, tẹ́lòmíì tún sọ tiẹ̀ ń bò míì, Tó wá wọnú ara wọn, ó túmọ̀ sí pé òtítọ́ nìyẹn. Tó bá wá tún wá jẹ́ pé irọ́ náà ni wọ́n pa fún wa, ó túmọ̀ sí pé irọ́ tẹ́nìkíní pa fún wa lẹ́nìkejì náà pa fún wa nìyẹn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn bẹ́ẹ̀ náà lórí, ó túmọ̀ sí pé òkè ẹnìkíní sọ, ẹnìkejì jẹ́rìí sí nìyẹn. Èwo ni ìjà ń bẹ̀ yẹn? Kí ló tẹ́ fẹ́ kú de kú? Mọ́jà wàhálà yín ò tí ì dé, wàhálà máa tó bá yín. Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣáà jẹ́ ká gbogbo nǹkan tí àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá bá ń jẹ, ẹ̀yin gómìnà wa, ẹ pèsè ẹ gbogbo nǹkan tí àwọn irúnmọlẹ̀ ilẹ̀ kóòtù. Ẹ má bínú, ọ̀rọ̀ Yorùbá máa wá bọ́ sí mi lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan nípa ti yùsùn máa. Gbogbo nǹkan tí àwọn irúnmọlẹ̀ kóòtù bá ń jẹ, ẹ̀yin gómìnà wa, ẹ ràn àwọn lọ́balọ́ba wa lọ́wọ́. Owó táwọn fi ń jẹun, a lè sọ pé náà ni kí wọ́n máa fi satisfy àwọn irúnmọlẹ̀ wa, àwọn bàbá wa, àwọn bàbá wa tó ṣẹ̀ wá. Tí ìwọ bá wá títorí pé ó di gómìnà tán, àbó ó di mínísítà, àbó wà ní ó jẹ́ member House of Rep, member House of Senate, tó believe pé ó ti ga jù bẹ̀ yẹn lọ, Ọlọ́run, ibi tó wọ mọ́tò dé, Ọlọ́run ní jí orin ṣẹ̀ débẹ̀ o. Àwọn alálẹ̀ wa, wọ́n máa ń gba nǹkan lọ́wọ́ èèyàn o. Òpònú tibí tí ń sọ̀rọ̀ elétekéte, òpònú ọ̀dẹ̀ amúgbó tí ń sọ̀rọ̀ yẹn, olúwérè ìpanilóòjọ́ o, tí ẹ ti bá o, ẹ̀yin lẹ́ẹ̀ mọ́ o. Kò ní pariwo yẹn ni o, because tí ò bá máa sì sọ̀rọ̀ mọ́, kò ní rówó gbà mí tó ti ń gbowó mọ́. Ẹni tó fẹ́ máa gun Ọ̀ọ̀ni garagara nílẹ̀ kóòtù, ẹ̀rí pórí ó ń tọ̀ ti burú tó ní ìwọ tí ẹ sọmọ, ìwé sọmọ Odùduwà. Ọba Alálùkìmbà ni mo ń sọ o. Òpònú tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí, tí gbogbo àwọn ọmọ ọba tí ń fi ọba jẹ nílùú yẹn tí wọ́n ti dìná, tí wọ́n ti denounce ẹ̀, tó sì jókòó síbẹ̀ tó ń sọ̀rọ̀. Ojú ló pẹ́ sí ìgbà tí reaction pé action begat reaction. Ìgbà tí action àwọn ònílẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní jẹ jáde la ẹ bá káànú gbẹ̀yìn ni. Ọlọ́run Lédùmarè ń gbọ́, ẹ bá káànú, abiyamọ ó ṣe yín láti ara rẹ̀. Òun ló mọ tó ń dé mọ́ra lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ní sọ fún yín. Torí tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe otherwise nísìn, kò ní rówó gbà mí tí wọ́n ti bímọ, kò sì tí ì ní séfìn kankan tí wọ́n ń fún náà ní fi ń tan àwọn ọmọ kéékèèké jẹ ha 500, ha 1,000 yẹn. Nítorí ọmọ jẹ́ fẹ́ẹ̀ tán náà, tó ọmọ jẹ́ fẹ́ẹ̀ tán náà. So ẹ̀yin èèyàn mi, ẹ máa ń rí ní rí pé àbí Sokoti ò fẹ́ sọ̀rọ̀ ni. No, àwọn ọ̀rọ̀ tí èmi máa sọ, ẹ̀rí máa mú wá. Máa ní ẹ̀rí lórí nǹkan kan, máa sọ̀rọ̀. Ètí mi ò bá lẹ́rìí, kì í ṣe owó tí mo fẹ́ gbà lórí YouTube kọ́ ló ń dà mí láàmú, kọ́ ló ń tì mí káàkiri. Àwọn èèyàn máa ń fún mi lówó gan. Wàláì, àwọn èèyàn ń ṣàánú mi gan ni o. Ọlọ́run tó wá fún mi láwọn ọmọ tó gbọ́ tèmi, àwọn ọmọ tó fẹ́ràn mi, àwọn tó jẹ́ pé tó bá kó owó tí wọ́n yìí jẹun, wọ́n lè fún mi owó tó mo fẹ́ tí wọ́n fẹ́ fi jẹun. Tí wọ́n bá gbà, tí wọ́n bá feel pé bí ń pa bàbá àwọn, wọ́n á fún mi. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán tó ń bá mi ran ìrìn àjò yẹn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ran ìrìn àjò yẹn lọ́wọ́, ẹ̀ ní padà sẹ́yìn o. Ọlọ́run ní dá yín lẹ́bi o. Mo lọ sí Èkìtì. Ọkọ̀lá tí màá lọ Èkìtì ni mo kàn dídá decide pé màá lọ Èkìtì yẹn lọ́la, màá lọ Èkìtì yẹn lọ́la. Ẹ̀yìn dẹ̀ ní Ọlọ́run Lédùmarè gbọ́, yìí lówó kankan lọ́wọ́. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn ní kọ̀ọ̀kan, àwọn èèyàn dẹ̀ ń fowó ránṣẹ́ sí mi. Mo dẹ̀ ní ànító àníkù, mo lọ, mo bọ̀, owó tó ṣẹ́kù sí mi lápò. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá owó yẹn, owó ìgbẹ́ láwùpọ̀ wọ̀yọ̀wọ̀yọ̀ o.
Ẹ ní bá wọn tawọ́ náà o. Ẹ ní dódò kẹ́ tó rómi mu o, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ìrìn àjò tèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Báyìí mo ṣetán àti máa káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjíire báyìí. Bàbá tí wọ́n po nǹkan kan pọ̀ mọ́ omi òkun tí wọ́n fi la ojú bàbá wa Odùduwà, bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, next week ni mo ń lọ interview wọn. Èkìtì State náà ni wọ́n wà. Àwọn kan wà ní Èkìtì State, àwọn kan wà lẹ́kìtì State o. Lọ́nà lọ́mọ iye oṣù tí màá lò ńbẹ̀ yẹn, but màá máa lọ, màá máa dé. Tí mo bá pẹ́, tí mo fẹ́ lọ yìí yóò gbà mí tó ọ̀sẹ̀ kan tàbí jù bẹ́ẹ̀ lọ, tàbí bíi 10 days, because bàbá wa Ọ̀rànfẹ̀ onílé iná, mo ya ọ̀dọ̀ àrólé wọn, ẹni tó wà lórí oyè yẹn lénìí, àwọn náà bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n gbà pé kí n padà wá fún recording ni. Wọ́n ní àwọn á pìtàn fún mi. Wọ́n ní olùpìtàn àwọn tó ní olùpìtàn nínú palace pé yóò pìtàn tiẹ̀, ìtàwọn náà bá máa sọ, àwọn sọ fún mi. Bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a ṣe pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ o. Gbogbo ń tó bá dùn náà ni máa tán o. Gbogbo tó bá dùn ó kò lè padà tán ni o. Bí ó bá dẹ̀ tán lójú ayé ẹ̀, ìwọ gan á tán, wàá fàyè lẹ̀, wàá fi tó ń dùn yẹn sílẹ̀. Àwọn tí ọ̀bọ ẹsẹ̀ mẹ́ta báwọn tọ́jọ́ ta ẹ̀, àwọn ni wọ́n padà jèrè ẹ̀ ńgbà ọba kú tán. Ìdí tá a fi gbọ́dọ̀ ṣọ́ra nìyẹn. So ẹ má jẹ́ kí n jẹ́ kí fídíò yìí ó gàgùn jù. Mo kàn fi sí ní láti ọ̀la lọ. Bọ̀bọ̀ tí mo gbá ohùn rẹ̀, episode 6 ni. Episode kọ̀ọ̀kan lórí nǹkan kọ̀ọ̀kan ni, kò papọ̀, kò sí ètò papọ̀ mẹ́. Màá máa play ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń bá mi wò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń give reasonable comment. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń sọ bad comment náà. Mo mọ̀ bí ìyẹn fi hàn bí ìdílé kálukú ṣe rí. Ìwé wọn sáà ní bímọ ní sọ àgùntàn kó yẹ ewúrẹ́, àbí kọ́ ya kan bímọ ní sọ àgùntàn tiẹ̀ sì lè bí ewúrẹ́, wọn ò lè bímọ ní sọ àgùntàn kọ́ wá jẹ́ màálù tàbí ẹ̀sìn. Kò possible. Ẹ̀sìn lẹ̀sìn òbí, màálù ni màálù òbí. So àwọn ọmọ Yorùbá, ẹ máa sì retí àwọn nǹkan tí mo record sílẹ̀. Ẹ má bínú, nọ́mbà àbọ̀bọ̀ yẹn mo ṣe mistake ni tí àwọn èèyàn tí ní àǹfààní àti rí. So mistake tí mo ṣe yẹn, màá wá máa fi, even if possible, àwọn èyí tí mo ti show sẹ́yìn, màá fi nọ́mbà, màá kọ nọ́mbà rẹ̀ sáyà ẹ̀ báyìí tí ẹ máa máa rí, so that ẹni tẹ́ ẹ bá fẹ́ pè é, kì í ṣe àwọn ọmọ ọmọ àlè, àwọn ọmọ ọkọ tí wọ́n bá fẹ́ pè ní mò ń sọ o. Kì í ṣe àwọn ọmọ àlè o, kì í ṣe ìwọ tó ọmọ rẹ lọ́mọ àlè o. Ìwọ ọmọ ọkọ tó fẹ́ pè é for one thing or the other, láǹfààní àti pé, láǹfààní àti pé òun náà ó tún tẹ̀lé mi jáde lọ sí àwọn ibi tó lágbára ní next week. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, ẹ má jáwọ́ o. Next week tí mò ń lọ yìí, kò sásọ̀rọ̀ àti pé mi ò nílò tó 10 days kí n tó dé. So ẹ̀yin lẹ́yìn jí ó ṣeé ṣe o, ẹ̀yin lẹ́yìn jí ó ṣeé ṣe lánàá, ẹ̀yin lẹ́yìn jí ó ṣeé ṣe lónìí, ọ̀la tí mò ń sọ yìí náà, ẹ̀yin lẹ́ máa jí ó ṣeé ṣe o. Wọ́n ní nǹkan yìí nǹkan rẹ ni olóhùn ló kó bó tó dòdò ibẹ̀ náà lọ́ba o. Ẹ̀yin náà mo gbọ́kànlé tí mo fi ń ṣe o. Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí n rí ṣe o. Àwọn èèyàn ní kí n máa gbé account number mi síbí, èmi ò ń ṣerú ẹ̀. Mo láwọn èèyàn tí mò ń pè, àwọn èèyàn kan ò tí ẹ jẹ́ ń pè àwọn àgbà ṣòkò tí ẹ já fi change ràn yín lọ́wọ́ fún travelling yín.
Tán dẹ̀ ń ṣe láti àsìkò yìí lọ, gbogbo tó bá fẹ́ ràn mí lọ́wọ́, ọláǹfààní àti pè mí, yóò fi account number mi ránṣẹ́, kó o sí tó o bá lágbára, torí pé mo nídìí owó tó pọ̀. Hòtẹ́ẹ̀lì a máa máa sùn. Mo tiẹ̀ minimize àwọn tá a lọ sí Ifẹ̀ yẹn débi pé room méjì péré là ń lò pàdé. So eléyìí tí mo fẹ́ lọ yìí, gbogbo crew mi la máa jọ lọ pátápátá, torí àwọn nǹkan tá a máa ṣe ó máa pọ̀ gan. So therefore, mo fẹ́ kí ẹ̀yin tẹ́ bá máa ṣe ìrànlọ́wọ́ àti ẹ̀yin tẹ́ ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀, mo fẹ́ kẹ́ ẹ má dáwọ́ ìrànlọ́wọ́ tẹ́ ń ṣe. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ kínú wọn ó lè máa bàjẹ́. Ẹ jẹ́ ká gbé nǹkan tá a bá record jáde kó bà wọ́n lọ́kàn jẹ́. Ṣe pé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tínú wọn ò dùn sí nǹkan rẹ̀. Comment kálukú ń di àwọn ọ̀rọ̀ yẹn náà lẹ́ẹ̀fì mọ̀ pé inú wọn ṣe mọ̀. Àwọn èèyàn míì wà tó jẹ́ pé wọ́n ní constructive criticism, nǹkan tí wọ́n fẹ́ criticize ó ní meaning, wọn dẹ̀ ní sọ ní sọ èébú, ní sọ ẹ̀gàn. Ṣùgbọ́n ẹni tá èmi náà ò ní ní káwọn eléyìí ọmọ sọ, torí ẹni tá a bá nà lára ta. Èmi fi yín grow ni o, pẹ̀lú ògo Ọlọ́run mi lè ṣe máa grow lọ nìyẹn. Ẹ̀mẹ́ni tá a gbọ́wọ́lé lórí ọ̀bá jàjàbọ̀, ẹni tó gbọ́wọ́lé náà ní ráyè lọ. Èmi ò gbọ́wọ́lé yàn lórí o, mo free láti rìn. Ẹ̀yìn gbọ́wọ́lé nìkan lórí débi pé máa dúró sójú kan. Ẹ̀yin ni ẹ gbọ́wọ́lé ní tẹ́ bá fẹ́ gbọ́wọ́lé lórí, ojú kan tẹ́ kù sí nìyẹn. Ẹ̀yin ẹ̀mí kò ní jù báyìí lọ. Mo kí ọkùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà, mo kí gbogbo ọmọ kóòtù òjìrè. Ẹ̀yin èèyàn, òótù ni wá o, òótù òun ni wá o. Ọ̀rọ̀ òmìnira tá à ń wá nílẹ̀ òótù, ẹ jẹ́ àfọwọ́tù tọ́ o. A ti lò kan, lò kan, lò kan, lò kan, lò kan, lò kan, ààrí bí bá já sí o. Ẹ̀yin ẹ jẹ́ ká lo òótù kẹwàá wò bóyá àwọn irúnmọlẹ̀ ràn wá lọ́wọ́, bóyá àwọn aláṣekù àwọn bàbá wa, bóyá wọ́n ràn wá lọ́wọ́, bóyá wọn ò ní ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á lo òótù báyìí, ẹ jẹ́ á lo òótù kẹrí bí kẹrí yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì. Àsọlọ́ náà ni ò jẹ́ kí gbogbo ẹ̀ tiẹ̀ ti wáyé bá a ṣe fẹ́ yẹn. Àṣé Ọlọ́run mọ reason tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí yẹn. Tí gbogbo àwa tá a ti dààmú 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 lórí Yorùbá Nation, ẹ wo ibi tó já sí. Ẹ kó tó jù, kó tó pẹ́ jù, tẹ́ bá rántí jọ́ kínní àná, the first thing tí mo kọ́kọ́ sọ láyé ni pé nígbà tí ìyá Onítìrí ṣe nǹkan kan ṣe, mo ní ẹ jẹ́ ká jẹ́ orúkọ míì, ẹ jẹ́ ká jẹ́ orúkọ míì. Ẹ mọ̀, àtẹrú àtọmọ lájíjọ wà nínú ibẹ̀ yẹn. Àwọn ọmọ ṣe bí ọmọ, àwọn ẹrú ṣe bí ẹrú. So ibi tá a bá dé ilé ni, ẹ jẹ́ ká ṣe dáadáa. Mo fẹ́ fi àsìkò yìí kí Chief Sunday Igboho. Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀ ó gùn fún wa o. Chief Sunday Igboho, ò ní fẹnu kọ, ò ní fẹsẹ̀ kọ. Mo fẹ́ kẹ́ ẹ rọra, mo fẹ́ kẹ́ ẹ rọra. Àwọn ayé sì ń fẹ́ yín nílẹ̀ Yorùbá. Ẹ wọ́nu ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ká má fi yín, ká tún má fi yín gbá ẹlòmíì, torí nǹkan tẹ́ gbé dání, nǹkan tó lágbára ni o. Tí wọ́n bá sọ pé òun ò ní wà láyé ká máa fi hàn jẹ ìyà jẹ ìran bàbá òun, ẹ dákun, sábúrú ni. So àwọn kan rẹ̀ ti ń fẹ́ máa sọ di aburú báyìí, ṣùgbọ́n a mọ̀ pé inú wọn ò dùn sí ohun rere ni. Ẹni tí inú rẹ̀ ò bá dẹ̀ dùn sí ohun rere, ohun rere ò wú ẹni yẹn nìyẹn. Torí ìdí èyí, gbogbo àwọn tó bá fẹ́ Chief Sunday Igboho lórí n tó gbé dání fún àwa ọmọ kóòtù òjíire, ẹ máa fàdúrà ràn lọ́wọ́, kọ́ mọ́ ṣìṣe, kọ́ mọ́ sì sọ, kọ́ mọ́ sì lẹ̀tẹ̀. N tó bẹ̀rẹ̀, kọ́lọ́ ń jẹ́ kó rópin ẹ̀. Bàbá tó wá rópin ẹ̀ tán, kó tún jẹ́ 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 dalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí fún yín o, Chief Sunday Igboho. Bí ó ṣe rí nìyẹn o. Ẹ̀yin èèyàn, mo kí yín o. Ibi tí a ti ní ìdánudúró lórí episode eléyìí nìyẹn o.
Any the time tí màá tún bẹ̀rẹ̀ sí ní máa release àwọn nǹkan tí ó wà ní ọwọ́ mi. Mo kí gbogbo wa wípé ojú ò fẹ́ra kù o. Ẹ ṣé gan, thank you very much.